Drive TV, driving you round the world. You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Mẹ́kà tí wọ́n lọ, tí wọ́n fi ń lẹ́kọ̀ọ́ mọ́sà ìtọ́nì, tí àwọn èèyàn ti bẹ̀, tí wọ́n di ẹni àkọlẹ̀bò, ẹni wọ́n tẹ̀ mọ́lẹ̀, ẹni wọ́n fòkò fọ́ lójú, ẹni ilé wó mọ́, ẹni kíní crane tí wọ́n fi ń gbé kíní tó jábọ́ lórí.
Allah. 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 Allah.
Tí wọ́n bá sọ fún mi pé Mẹ́kà yẹ̀ lọ́dún, lọ́mọ sunkún káàkiri ni pé Mẹ́kà ti yẹ̀ lọ́dún, yóò lọ́wọ́ para àwọn ni. Mẹ́kà òkú òun bẹ́ẹ̀ fa.
Allah.
Ọlọ́run ó pè ọ́ sọdún, Ọlọ́run fi ọ̀sọ́dún lé àpòfẹ́ tó wá káàfà àti ọwọ́ kí màmú pé tọ́ ẹ bá wà Mẹ́kà bó lẹ́sìn wá sí wá sí fún báyìí. Ẹ Mẹ́kà áàjì tásìkò ẹ̀ bá tó, èèyàn lọ.
Allah.
Owó kéèyàn fi lọ. Mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ má banújẹ́ mọ́, ẹ má bọkàn jẹ́ mọ́, ẹ má sunkún mọ́, ẹ má para yín kó tó dàsìkò tẹ́ ẹ lọ. Situation ọdún yìí kárí fa.
Kárí ni káfàtà.
Nígbà táwa ti wà ní umura la ti mọ̀ pé àwọn èèyàn ó sunkún lásìkò àjì lọ́dún yìí. Bẹ́ẹ̀ ni ìmúra làwa wà tá a ní àsìkò àjì lọ́dún yìí o, àwọn èèyàn ó sunkún torí pé a rí iye èèyàn tí àwọn aláṣẹ orílẹ̀-èdè Saudi Arabia láwọn fẹ́ kán wá ṣe àjì. Àwa rí i pé times six nọ́mbà yẹn, times four nọ́mbà yẹn, times 10 nọ́mbà yẹn ní àwa tá a wà ní umura. Kí ló tí umura fi kún? Láti gba COVID-19 làwọn èèyàn ò ti rí àjì lọ mọ́. Ọkàn Kàábà ń fà wá, ọkàn Mọ̀dínà ń fà wá, a fẹ́ fojú kan lé Ọlọ́run, a fẹ́ lọ ṣàdúrà.
Allah.
Àjàkálẹ̀ àrùn òjò aráyè lọ, ó wá jẹ́ kí umura kún tẹ́dí tẹ́dí. Bí umura ṣe wá kún tẹ́dí tẹ́dí ń wàhálà wa wà. Á ti mọ̀ pé àwọn tó fẹ́ lọ àjì wọn pọ̀. Ṣé wá rí, wọn ò fààyè lẹ̀ fún àjì, ṣùgbọ́n ọdọọdún làwọn èèyàn lọ umura, àwọn tó lè lọ lè kéré o. Mo wá pé tó mú umura kún tó báyìí, àjì tí wọn wá dáwọn èèyàn wá ń kọ́. Àwọn èèyàn 2019 wọ́n wà ń bẹ̀, wọ́n ti sanwó lẹ̀wọ̀n èèlọ. Èèyàn 2020 wọ́n wà ń bẹ̀, wọ́n sanwó lẹ̀wọ̀n èèlọ. Èèyàn 2021 wọ́n wà ń bẹ̀, wọ́n sanwó lẹ̀wọ̀n èèlọ. 2022 tún jàn mọ́. Nígbà tí orílẹ̀-èdè Saudi Arabia ó tún wá fọ́, ó tún fọ́ kété lọ́nà odò, wọ́n tún wá ní population yẹn o, ó tún wá kéré sí gan ju iye tó jẹ́ tọdún kan gan lọ. Population tó fẹ́ lò fún àwọn ọdún 4, ó wá kéré sí population tó ń lò fọdún kan tẹ́lẹ̀. Tó wá pé tí wọ́n bá ṣì wá lẹ̀ bó ṣe wù wá, àwọn tí ó lọ Nàìjíríà nìkan, a lè mọ́ less than 10 million.
Báwọn yẹn ti wà yíga.
A lè less than 10 million láwọn tó ti wà yígà láti lọ. Wọ́n wá ní gbogbo àgbáyé 1 million, gbogbo àgbáyé 1 million. Àwọn alálàájì, àwọn tí ẹ ti gbà lẹ̀ ní 2019, owó tí ẹ gbà lẹ̀ 2020, 2021 àti ti 2022, wọ́n jẹ́ mọ́. Wọ́n wá fún wọn ní slot kéékèèké. Bóòlù èèyàn méjì ṣe é dúró, èèyàn mẹ́ta ṣe é dúró méjì méjì. Sẹ́rí tó ṣẹlẹ̀ lọ́dún yìí, a lè fi justify àwọn tó ń lọ sí hajj àti umura. We cannot do it. A lè fi justify àwọn agents tí wọ́n kó yàn lọ sí hajj àti umura. I am not part of them. Ṣùgbọ́n ká ní wọ́n ṣàbúrú sàn sàn tẹ́ mọ̀ọ́mọ̀ ṣàbúrú yẹn, wàláì máa sọ pé wọ́n ṣàbúrú. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ lọ́dún yìí, a lè fi sọ pé wọn ò da àbẹ́ni bí ni wọ́n. Bẹ́ẹ̀ ni, torí pé kinní yẹn kọjá òye tiwọn gan, kò sí tán fẹ́ ṣe. It beyond them, wọn lágbára lórí ẹ̀. Ká ní slot yẹn kárí lóòótọ́ tí wọ́n pín dáadáa, tí wọ́n wá pín lọ, tó wá jẹ́ pé síbẹ̀síbẹ̀ wọn ò tún wá kóyàn lọ, àmọ̀ pé ti náwó ń tọ̀ ni. Ṣùgbọ́n mo bẹ̀ yín o, ẹ má ná owó o, ẹ má sí owó náà ní námúrí mówó o. Gbogbo àwọn tí ò lọ lọ́dún yìí ní ẹ tètè consider lọ́dún tí ń bọ̀, iṣẹ́ yóò ní bàjẹ́ o. Ẹ mọ jíjẹ́ kí n mú ìmáàmù mi wá ni pé wọ́n ti ẹ̀ tí ì kéde pé wọn ò ní lọ mọ́tàn ti gbà fọlọ́run. Afẹ́jọsí kọ́kọ́rọ́ alátẹ Friday àmì tí lẹ́ńtẹ̀ mi nígbà tí wọn tó bá yá Ọlọ́run á lọ. Ìmáàmù, bó ló ṣe rí lára yín? Sàwọn alẹ́kùn.
Aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Mo sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a jọ lọ ńgbà tí ìmú sí wá sí fún wọn. Ẹni tẹ́ bá rí tí wọ́n ní lọ Mọ́kà tí ń rẹ́rìn, tó bá ju ẹkún lọ, ẹ̀rín lèèyàn fi ń rìn ní tí ó padà lọ mọ́. Torí bí Ọlọ́run ti ṣe ààyè wọn ni. Ẹni tí ó bá fẹ́ ṣe business tó bá ní wàhálà ju tó kó rẹ̀ dání, ó lè lóhùn ọlọ́mọ wọn máa ṣe méjàre. Ṣùgbọ́n ọ̀rọ̀ àjì, Ọlọ́run gẹ́gẹ́ ló pe ààyè wọn bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tí ó wá fẹ́ lọ lọ́dún tí ọ̀rá yìí lọ, tó wá ń ṣe bákan, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń fa mí sí la, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pè lọ́tún, Nígbà tí èèyàn lu ṣíárìn mọ́ lọ́wọ́ lọ́wọ́ ni ó wá jẹ́ pé ó fẹ́ lọ fúnra rẹ lọ́dún yìí, kì í sọdún yìí lọ bàlágà. Ìgbà tó ti bàlágà tó rí mi lọ́wọ́, tó bá jẹ́ sí pé wọ́n rán ọ lọ ni, kì í sọdún yìí lọ bàlágà. Ìgbà tó ti bàlágà tí wọn ò ti rẹ́ ẹ lọ́ńkọ́, ọdún tí wọ́n á rán ọ lọ àbọ̀ ń lọ fúnra rẹ̀ yìí náà tí yóò bọ́ sí, ó ti mọ̀ pé Ọlọ́run tí ní kò tí ì ṣetán tí ó bọ́ sí náà nù. Èèyàn ní ju sí àrìn mọ́ lọ lọ́wọ́ tí ẹ bá ti àti pé ọ̀rọ̀ hajj kìí ṣe ọ̀rọ̀ tí ẹ̀dá ọmọ wa dolúbo. Gbogbo ọ̀rọ̀ yẹn iṣẹ́ Ọlọ́run pátá, ọ̀rọ̀ hajj nìkan náà lọ́lọ́run fi ṣètò àṣì ìtẹ́ ẹ̀ bá lágbára láti lọ. Ìlágbára rẹ̀ wá sowó nìkan, nínú ìlágbára náà lọ́nà wa ajẹ́pẹ́ àti ìlágbára láti lọ lọ́dún yìí náà nù àwa tá a lọ, torí pé ibi tá a lọ kìí ṣe ibi tí ìkápá wa wà, ibi tó jẹ́ sí pé ní wọ́n létò tó tí wọ́n sì ní ìlànà ni. Nígbà tí ó ti wù wá ká lọ, àtẹni tí ń lọ fúnra rẹ̀, àtẹni tí ń lọ tó ti wà nù kálukú, bí ó ṣe bọ́ sí wọn mọ́ ara pé àti ìlágbára àti lọ kò sẹ́sẹ̀ kankan bẹ́ẹ̀. Nígbà tó jẹ́ sí pé ẹni tó bá rí pé ẹ̀sìn lòún lọ ṣe níbẹ̀, kò ní di pé wọ́n sẹ̀ mọ́ wá fami sí la, wọ́n sẹ̀ mọ́ wá gbégi, wọ́n sẹ̀ mọ́ wá rọ̀.
Àwọn kan dákú.
Ẹbí gbogbo wa pátá, bàbá tá a bá lẹ́bí, à ń bẹ̀ wá ká tó bá ń ṣe irú rẹ̀ ká jẹ́ kóun náà rí irú sóyè. Kọ́dà Ọlọ́run gbogbo ni mo fi máa sọ pé Oríyọmí bìgbà tí Ọlọ́run máa ń rìn nínú rẹ̀. Ìgbàgbọ́ mi tẹ́lẹ̀ ni pé kí wá ṣe láàrin àwọn ẹran báyìí, ṣùgbọ́n mo wá rò pé èèyàn mélòó náà ni ó wù tí mọ̀ pé wọ́n ó lánìyàn rẹ̀ gan wàhálà àtàná tí wọ́n ti kẹ́ran dé. Mo ti wò pé ní bọ́ọ̀ bá ti láàjì mọ́ bọ́ síbi wọ́n ti ń tẹran wọn ọ̀pẹ ẹran rẹ̀ mọ́ta o. Ẹlòmíì lówó tí ọ̀la àjìmọ́ yára ni wọ́n ti pẹran òun mọ́ka irọ́ o. Bí èèyàn lọ àjì tẹ́lẹ̀ gan-an, ìdáyà àti mọ́kà ó yàtọ̀ sí adìyẹ àti ilé, ìdájọ́ rẹ̀ ọ̀pápọ̀ mọ́ra wọn. Bọ́bá bọ́bá lọ àjì mọ́, tárísì kìí sì tó ń bẹ lọ́wọ́ rẹ tí èjì sí pé gbogbo tí mo fẹ́ lò náà mo ti ná sí èrò àjì yẹn, pa ẹran káwọn èèyàn orí dùnú lára rẹ. Bí ó bá sì lágbára owó ẹran náà, jẹ́ kó rí dùn láwọn má jọ jẹ́ pé gbà tí gbogbo àwọn wá sọdún ni wọ́n ti mọ wá kí wọ́n sí ilé bí ẹni ọ̀fọ́ sẹ́ pé àṣẹ àti ìgbádùn náà ni ẹ mọ ẹrọ rárá o. Ọdún mi fẹ́ yípo, ọdún mi fẹ́ ṣe kí ni àwọn èèyàn ń wẹ́ni tí wọ́n fẹ́ wá kí tẹ́lẹ̀ gan tí wọ́n ò rí tí nǹkan kò ṣe. Ìgbọ́ tó bá ti gẹ́ra rẹ lẹ́ẹ̀gbẹ́ kí wọ́n mọ wá kí ọ, wọ́n lò lọ́pọ̀tínítì. Ọ̀tá ní ọ̀wà pọ̀ jù tó bá yẹ kọ́ rẹ̀ nìkan ní ọmọ wa nìkan wá dà, ṣùgbọ́n ta tó fẹ́ ṣe yẹ̀yẹ́ mọ́jọ ọ̀rá yìí yọ bọ́ lálàáfíà, yọ bọ́ pé òun sọ lónìí, òun dunnú, inú rẹ̀ dùn. Ìmọ̀ràn mi gẹ́gẹ́ bí Oríyọmí ṣe sọ síwájú fún àwọn tó ń kó yẹn lọ hajj, àwọn afáwà ni wọ́n máa ń bá wa sọ̀rọ̀. Wọ́n ní tí ẹ bá pa irọ́ kan tó wá lóun fẹ́ tún irọ́ òun ṣe, yóò máa sọ̀rọ̀ 99 láti fi tún irọ́ ẹyọ kan oṣù ṣe. Irọ́ ni gbogbo 100 ló sì máa jẹ́ kó ní lójoojúmọ́. Gbogbo àwa tí à ń kó yẹn lọ sí hajj pátá, kìí ṣe iṣẹ́ wa, àmọ́ ìlànà yín ni, ṣùgbọ́n bó ti jẹ́ iṣẹ́ yín náà, ìyíwọ́ tọdún yìí ó kárí tí gbogbo èèyàn mọ̀ pé kìí ṣe lọ yín, ṣùgbọ́n ẹ mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀sìn ni, ẹ má fi ẹ̀tàn ṣiṣẹ́ yẹn. Gbogbo sẹ́lẹ̀ yẹn lè fẹ̀tàn sí iṣẹ́ ẹ̀sìn. À ń kó yẹn lọ Mọ́kà, à ń kó yẹn lọ sí umura, iṣẹ́ tó yẹ kẹ́ni tí máa ń ṣe gan ó tó rí ìyọnu Ọlọ́run, kì í kẹ́kọ̀ọ́ yẹ kó kò bí Ọlọ́run. Tó bá jẹ́ sí pé gbogbo àwa tí à lọ yìí náà, ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ tí wọ́n ti mọ̀ pé èèyàn ò ní lọ ni wọ́n sì ń tàn, wọ́n sì ń gà, wọ́n sì ń gẹ̀ ẹlòmíì, wọ́n tún ń gẹ ẹlòmíì, wọ́n tún ń tẹ̀lé pé wọ́n tún ń gbowó sí lọ́wọ́ rẹ̀ pé alẹ́ fọkànbalẹ̀ ẹ̀ sá lọ. E nínú bí àwọn ò tiẹ̀ lọ rí nígbà tá a ti máa kọ́lẹ̀ tíra àmọ́jọ́ tí ṣe ájì bẹ̀rẹ̀, tí wọ́n máa ń sọ fún wa pálọ̀, àmọ́ pé iṣẹ́ ájì ò tí bẹ̀rẹ̀, àmọ́ dédé àkókò tí a sì mọ àsìkò tí wọ́n máa ń ti Jẹ́dà, iṣẹ́ ájì ó bẹ̀rẹ̀ lọ́la ni wọ́n tó ti Jẹ́dà bí wọ́n ti fẹ́ tì ní òní tí wọ́n sọ yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà wá ní pé wọ́n máa sọ fáyẹ̀ pé mo ti Jẹ́dà, ẹ má wọrí ẹ lọ. Tó bá jẹ́ sí pé látìgbà táwọn ti rí náà rí nǹkan yẹn pẹ̀lú iṣẹ́ wọn báwọn èèyàn sọ gan pé àwọn èèyàn kan mẹ́lẹ̀ tí wọ́n ti sanwó lẹ̀ tẹ́lẹ̀, èyí kẹlẹ̀ tó sanwó yìí.
Ni wọ́n ti
Ẹni Ọlọ́run bá ní ọ lọ kọ́gbà bẹ́ẹ̀ o. Ẹni tí Ọlọ́run ọba kádàrá lọ́dún yóò kádàrá lọ́dún mi o, kò ní báwọn èèyàn ní Ìbá pé ní kíní ẹlòmíì ìjọ tí ó lọ gangan, ó níjọ tí wọ́n láwọn lọ gangan lòún sẹ̀ ṣàdúrà jì pé wọ́n ti láǹ lọ lónìí, ó ti sú ọ̀pá yìí, ẹ̀ wá já ṣàdúrà kákó yẹn lọ báyìí.
ẹja fún.
Lọ́tọ́ wá débẹ̀ tó wá tó dà èyí ṣe ẹgbẹ́ báàgì wa ni àti ìní ẹ wá nísìn, àbí wọ́n á já wọn míì ṣe kó orí kọ́dà wọ́n bí àti lọ yìí, wọ́n tún ṣe dáadáa jura wọn lọ. Bó jẹ́ pé wọ́n gbowó lọ, àwọn míì gbowó lọ àyàn tí wọ́n tún fojú wọn ráre tí wọ́n tún ṣe bẹ́ẹ̀. Ìyẹn ni ẹ̀bi tiyín, ẹ̀bi àìlọ́ wa kìí ṣe ẹ̀bi yín. Ṣùgbọ́n tí wọ́n bá ń béèrè pé kí ni ẹ̀bi tẹ́ ń kó, ẹ̀yin tẹ́ ń kó yẹn lọ hajj, àti ní ẹ̀yin international ni o, àti federal àti state ni o, ẹ̀bi tiyín lẹ̀bi ẹ̀ta, kìí dẹ̀ ṣe ń tó yẹ kẹ́ ẹ fẹ́ tán sí, torí pé iṣẹ́ ẹ̀sìn ni. Wọ́n gba wa tá a lọ kágbà fọlọ́, ọdún míì tún fẹ́ yípo tán.
Gbogbo ẹ̀yin tí ó tún wá jẹ́ ti state táwọn kan ti sanwó lẹ̀ tipẹ́, tẹ́ ẹ wá yọ orúkọ wọn, tẹ́ ẹ wá gbórúkọ míì wọlé tọ̀, àwọn onídàájọ́ tá a ṣe fún yín.
Ara tó kó bànújẹ́ báwọn èèyàn.
Ẹ à ní ìdájọ́ tá a ṣe fún, ṣùgbọ́n ẹ bọ́ lọ́n bẹ̀ o, ẹ bọ́ lọ́n bẹ̀. Gbogbo ẹlòmíì, chairman ò ní mọ̀ sí, chairman bọ́ọ̀dù ò ní mọ̀ sí, àwọn àsọmọgbé chairman wọ́n yọ orúkọ àwọn tó ti sanwó ti pẹ́ dànù.
Wọ́n gba orúkọ ẹlòmíì wọlé. Gbogbo ẹ̀yin tẹ́ gbórúkọ olóṣèlú wọlé, ẹ bọ́ lọ́hùn bẹ̀. Ẹ tẹ́ yọ orúkọ rẹ̀ wo tẹ́ yọ ọ̀hún iwájú ọlọ́ba, ẹ máa rojọ́, ẹ rẹ̀ dún kankankan bí kọ̀kọ̀ àtẹ̀mẹ́rẹ̀ ni. Síbẹ̀ tí mo kọ́ yọ láyé tí yóò padà bá yín wájú Ọlọ́run. Tẹ́ ẹ yọ orúkọ àwọn èèyàn, ẹ̀yin alálàájì state
Ọlọ́run máa ń yókọ̀ lálẹ́ kìá.
Wọ́n yóò kọ tí náà lálẹ́ kìá mọ́.
Ọ̀rọ̀ yóò ti fẹ́ tọ́ sálì jẹ́ náà.
Wọ́n kàn yóò Wọ́n yóò kọ yín náà.
kankan ní ọkàn já wá pé ọyá.
Ẹ lọ yóò kọ àwọn ẹni ẹlẹ́ni tó ẹ kọ́ lọ tí ó jẹ́ pé ó kọ wọn tẹ́ ẹ bá follow rẹ̀ serially, wọ́n sanwó gbẹ ni wọ́n sanwó, ẹ yọ ọkọ wọn dànù. Wọ́n lọ sùn ibi tí hajj camp, wọ́n lọ sùn bẹ̀, wọ́n bí ọmọ aláìnílé. Ẹlòmíì ò lè délé mọ́nu wọn nísìnyí, wọ́n ti dìdàkudà. Ẹ jẹ́ wọ́n lọ, ẹtú báyé wọn jẹ́. Ẹ̀yin Ọlọ́run torí ẹ mọ iye fígọ̀ tí wọ́n fún yín kẹ́ ẹ tó wá máa ṣe ẹ tí visa ò drop, visa dòjò ti rọ àbí visa ò drop ni visa, wọ́n fọ visa yín ru ni, wọ́n fọ kíní kan, wọ́n fọ visa yín ru. Bẹ́ẹ̀ sì parọ́ máwọn ẹni ẹlẹ́ni, wọ́n fọ visa yín ru. Torí bàbá bá sọ pé Ọlọ́run ló mú wa, Ọlọ́run ló mú wa, aburú tẹ̀yìn gan ṣe pọ̀, aburú tẹ̀yìn ṣe pọ̀, most especially ẹ̀yin tó ní state board, ẹ̀yin NAHCON náà, ẹ̀yin nu Ọlọ́run. Gbogbo state náà ti sòjòrò yẹn lọ́dún yìí. Gbogbo state ni wọ́n ṣe lóògùn, wọ́n ṣe lọ́ọ̀ṣun, wọ́n ṣe lọ́yọ̀ọ́, wọ́n ṣe lẹ́kọ̀ọ́, wọ́n ṣe lẹ́kìtì, wọ́n ṣe Kwara. Yọkọ̀ àwọn èèyàn dànù. Ẹ̀yin nu Ọlọ́run, wọ́n yọ ọkọ̀ yín dànù. Ẹ wò, ẹ wò, ẹ rí níwájú Ọlọ́run, wọ́n yọ ọkọ̀ yín dànù. Ẹ bà àwọn ẹni ẹlẹ́ni nínú jẹ́. Fine, a mọ̀ pé slot ò tó nǹkan. Tí n bá jẹ́ nọ́mbà 10, tẹ́ ẹ wá lọ mú nọ́mbà 20 lọ, tẹ́ ẹ fi nọ́mbà 10 lẹ̀, ṣé ọ̀rọ̀ slot ò tó yẹn, ṣé ó lè wọ etí tèmi? Tèmi ní sọ pé kí ló dé tẹ́ ẹ̀ tó bó ṣe yẹ kẹ́ ẹ̀ tó? Ẹ fárígún ẹ̀yẹ̀sọ́ àkàlà, ẹ dákànnà kẹ̀bú ọmọ àti òròsí. Ṣé ẹ̀yin náà gàràfà lọ́mọ ẹ ń sàṣàfà àti mọ́rú àbí ẹ lẹ́kọ̀ọ́ bá ṣètà ní ara yín lẹ̀ lẹ́kọ̀ọ́ mọ́, ara yín lẹ̀ lẹ́ òkò mọ́. Ẹ má sòdodo, àìsòdodo tọ́ba ayé jẹ́ náà nù. Ẹ bẹ́ẹ̀ arágbòsí mi kò lè kàn mí, tọ́ba ayé jẹ́ nu, because ẹlòmíì inú rẹ̀ ó dùn yọ̀ lọ́lẹ́ pé kọ̀ọ̀kan wà lọ́dún inú nọ́mbà kínní wọ́n mú dé, nọ́mbà kínní wọ́n mú dé. Ẹ wá ń sòjòrò, ẹ bọ́ lọ́n bẹ̀. Ìtọ́ba Nàìjíríà jẹ́nu ẹ, Buhari ọ̀dà, ẹ gómìnà kan ọ̀dà, ẹ mínísítà ọ̀dà, sẹ́nẹ́tọ̀ ọ̀dà. Ẹ wo bí wọ́n fẹ̀ yín náà sí, ẹ wo ń tẹ́ ẹ ṣe. Àmọ́ náà tó lágbára ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n fi ń sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn, kẹ́ ẹ tẹ̀lé ìlànà Ọlọ́run, kẹ́ ẹ tó state káàkiri. Àwọn NAHCON náà, ẹ̀yin NAHCON tẹ́ ń pín slot, ẹ mọ tẹ́tẹ́ tí káwọn èèyàn ti ń lọ. Ṣé bá nàbí sí ní àṣẹ aṣáájú tẹ̀yìn nǹkan mi ní kíní kan. Ẹ̀rímù ẹ ṣe déédé, ẹ fọ́ lọ́n bẹ̀. Gbogbo ẹ̀yin tó kó bẹ̀, wọ́n náà tún fi slot kún slot. Àwọn nọ́dánà lẹ́ tún kó lọ. Tí ẹ ọlọ́yọ̀ yà wájú Ọlọ́run ọ̀rọ̀ àdá ọ̀sìn tẹ́ ń ṣe. Àbá ìmáàmù tèmi ọ̀lọ́ Mẹ́kà lọ́dún ìkó sunkún o. Ẹ wá kí ìdì lẹ́yìn rẹ̀ níjọ́ ọdún. Ẹ kí ìdì lẹ́yìn rẹ̀ níjọ́ ọdún níbi tá a wà yìí nágídígbò. Wà rẹ̀ ẹran àbá lẹ́yìn ẹran tó pa á bì, ẹran tó tún pa á lé tún ti wà ńlẹ̀. Nǹkan ṣe wọ́n. Ẹ má yọ orúkọ ẹ bọ́ lọ́nbẹ̀ ọ̀rọ̀ àdá òsì. Ẹ tún sára dá ọ̀rọ̀ àdá òsì káàkiri. Wọ́n yọ ọkọ̀ òsì. Ẹ̀yin tẹ́ wà láti àbù, ẹ mọ̀ lọ lé. Ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́, tẹ́ ẹ lọ farapamọ́ sẹ́kọ̀ọ́ pé ìgbọ̀n bá dé, ẹ wà lọ ra nǹkan ní Kàtàǹkùá o, ẹ lọ ra nǹkan ní ọjà àbá nídùúmọ̀tà, mọ́ lọ lé, lọ sọdún lé, ó kú ọwọ́ wọn.
Ẹlòmíì ò lọ Kánò, yóò lọ ra nǹkan ní Kánò.
Ó kú ọwọ́ gbogbo yín àkẹ́ Kánò yín kò lọ lé pé mo ti dé aláàjì fake, aláàjà fake kọrí lé àwọn ọ̀nà Ọlọ́nu. Ọlọ́run yóò da ọdún tí bọ̀ lọ́ra gbò kọ́ pẹ̀rẹ́nu lẹ́kọ̀ọ́ tọ́sẹ̀ lẹ̀. Ẹ bá wá kí ọ pé ẹ ní nílò ẹ̀ mọ́ oníkan ṣe.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.